Ó pe ọmọ yẹn, ìyẹn Hafsa, gẹ́gẹ́ bí gbogbo yín ṣe gbọ́ sítórì yẹn. Nígbà tọmọ yẹn dénú ilé ẹ̀, ọmọ yẹn sọ pé òun fẹ́ jẹun. Ó jáde lọ, ó lọ ra oúnjẹ fún ọmọ yẹn ní Item 7. Ó lọ ra rice fọmọ yẹn nílé oúnjẹ tó ń pè ní Item 7. Gbà tó ń ra oúnjẹ yẹn bọ̀, ó ra drinks pẹ̀lú ẹ̀. Ó wá drug drinks yẹn, ó drug drinks yẹn, ó drug yẹn. Nígbà tí Hafsat jẹun yẹn tán, ó jẹ́wọ́ bẹ́ẹ̀ fáwọn àwọn agbófinró, torí pé ní ọjọ́ Sunday, ẹni tó jọ̀gá ọlọ́pàá ní lecture tí mo lọ ṣe nílọrin, mo pè é dìde du ẹni tó bá lọ wo lecture mi lọ́jọ́ Sunday pé ọmọ tó wà ní custody yìí yẹn, kò sí pardon o, pé ẹja àfojú kinní kan wò ó, ẹja àṣẹ kinní kan wò, kò dẹ̀ sí ti ń jẹ́ wọ̀n gbére o, torí gbogbo ohun tí bá ń jẹ́ wọ̀n gbére láyé, story ni màá bá dé o lórí tó ń ṣe yìí o. Tálù Kúránì sọ fún wa ni pé an-nafsu bin-nafsi, ẹni bá pààyàn ẹ, tó bá gbẹ̀mí yàn, ẹgbẹ̀mí tiẹ̀ náà ni o. Ó wá drugs, ó fóògùn oògùn oorun, ó drugs, ó drug drink tọmọ yẹn máa mú. Nígbà tó drug drink ọmọ yẹn, gbogbo oúnjẹ yẹn wọnú ilé, ọmọ jẹun, ó mu drink, ọmọ bá sùn lọ. Ó wá bá ọmọ yẹn sùn, ó wá bá a sùn, bá a sùn, bá a sùn, bá a sùn títí tí ọmọ yẹn fi gas tó fi kú. Ó dẹ̀ sọ fáwọn ọlọ́pàá pé ọwọ́ lásán lòun need, ọwọ́ lásán òun lòun need. Ó pa ọmọ yẹn, gbogbo àwọn páàtì ara ọmọ yẹn tó kù ló kó sínú kíní tẹ́ rí yẹn. Ẹ̀ẹ̀mejì ó kó páàtì alákọ̀ọ́kọ́, ó gbé e lọ sí ibì kan tó ń pè ní Michael Modu bin, dustbin kan tó wà ń bẹ̀. Mo ṣe sọ yìí, àwọn tó bá jọmọ Ìlọrin yóò ti mọ ibi tí mo ń sọ yìí. Michael Modu, ibẹ̀ ló da páàtì agbègbè alákọ̀ọ́kọ́ sí. Ẹ̀ẹ̀mejì ló kó lọ́bẹ̀, torí pé ńgbà táwọn ọlọ́pàá padà wá tó mú àwọn ọlọ́pàá débi bin yẹn, wọn àtún kìíní yẹn dé sálẹ̀, wọ́n rí àwọn páàtì díẹ̀ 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 díẹ̀, wọ́n rí kó jáde kó nínú bin tó da ẹran ara ọmọ yẹn sí. Níbo ló ti wá gbé orí, tó wá gbé orí, tó wá gbé lọ Ìbàdàn, tó wá lọ tà á? Nǹkó tẹ́ ń purọ́ mọ́ àwọn ará Ìbàdàn, báwọn ará Ìbàdàn ni wọ́n ra orí. Níbo ló ti gbé orí lọ? Bọ̀ tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, onírànràn kálukú ló máa mú wa. Alákọ̀ọ́kọ́, ó kó lọ́bẹ̀, ó lọ dá sínú bíìnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì náà, ó kó lọ́bẹ̀, lọ dá síbẹ̀. Ẹ̀ẹ̀mejì ló lọ ló dá ọmọ yẹn síbẹ̀. Nígbà tó track ẹ̀, tó track nọ́mbà yẹn tí wọ́n rí, tí wọ́n mú, àwọn kan sọ pé, "Ah, ilé rẹ̀ tóbi gan, yàrá méjì náà ló gbà síbẹ̀, ibi room and parlour ni." Àwọn nǹkan tó bá nu ilé ẹ̀ rèé: wọ́n bá ọṣẹ dúdú, ọṣẹ dúdú èyí tó kó sínú pósí. La ilaha illallah. Ọṣẹ dúdú tó kó sínú pósí, wọ́n bá nu ilé ẹ̀. Wọ́n bá oríṣiríṣi àwọn nǹkan míì tó wà nulẹ̀ ẹ̀.
Yẹn ó sá ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ó kun ọmọ yẹn lẹ́yìn ìgbà tó bá a sùn tẹ́mi bọ́ lára ọmọ yẹn. Ẹ bá wo lẹ́lẹ̀ yẹn, ẹ rí ẹ̀jẹ̀ rẹpẹtẹ. Ó sá ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ó dẹ̀ yọ apá tóun fẹ́ lò. Ó wá kó ìtókù sínú ike ọ̀dà yẹn, òun ni wá ń gbé lọ sí bí yẹn ni wá lọ ń dànù síbẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Gbogbo àwa, gbogbo wa, ìwọ ló mọ́nú ara rẹ o. Wà fà tó ń wò mí ìyá tèmi náà ti wọ náà o, kálukú wa la mọ́nú ara wa o. Ẹ máa rántí yawma tubla sarairu fama lahu min quwwatin wala nasirin. Àṣírí rẹ ò tí ì tú ni, àṣírí rẹ kò tí ì tú ni, kò ì tú ni. Ẹ lọ kasabura ala lisani sayyidina Dawud alayhi salatu wa salam. Ó ní man kasara wudan ala qabri mayyitin faka'annama qatala sittina nabiyyan wa qatala abahu wa ummahu. Ẹni bá mú igi, ẹni bá lọ mú igi lórí sàárè, òkú tó wà nù sàárè kọ́ o, òkú tó wà nù sàárè kọ́ o. Ẹni bá lọ mú igi kan, bóyá ewé tó máa ń wù lórí sàárè, ṣàmà pé àwọn sàárè mi wà táwọn ewé máa ń wù níbẹ̀ báyìí. Ẹni tó bá wá lọ mú ewé nínú sàárè, tó bá lọ já ewé kan àbó lọ mú igi kan nínú sàárè, ó wá pò papọ̀ mọ́ nǹkan kan, ó lóun fi ṣoògùn, fàkà anama kọ́tàlá sittina nàbíyán wà kọ́tàlá abáhu wà umahu. Olúwa ní ẹ̀san tírú ẹni bẹ́ẹ̀ ó gbà á dà gẹ́gẹ́ bí ẹ̀san ẹni tó pa àwọn ànábì Ọlọ́run 60 ni. Kò mú ẹ tó, subhanallah, kò pa, kò yọ òkú tó wà nù sàárè o. Igi lásán tó wà lórí sàárè ló lòun lò. Ó lòun fi ájò ni, ó lòun fi ṣe nǹkan kan ní, ó lòun fi ṣe nǹkan kan ní. Ìbẹ̀lẹ̀ ẹ ti ráwọn kan bọ́ sórí social media, wọ́n á máa polówó sólẹ̀. A máa ní àwọn sólẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá jẹ eléyìí tán, kò ní ṣiṣẹ́ lára yín, ara ọmọ yín ní ètí ṣiṣẹ́. Irú gbogbo rubbish orí burúkú yẹn àfa oníwàásí gàfa oníwàásí láyé, ẹ stop gbogbo rádaràda yìí.
Iṣẹ́ wo ló ń ṣe? School ló lọ? School ló fẹ́ wọ̀? Wá school. Àwọn parents nǹkan náà wà nígbà yẹn wọ́n ni wọ́n ń gbé. Wọ́n ń gbé bẹ̀rẹ̀ rent ẹ̀ nàbí wọ́n wà lọ́dọ̀ rent ẹ̀. Wọ́n náà parents gbà kan lọ gbé lẹ́rìí tó ìgbé bẹ̀ ní school. Lẹ́rìí tó ìgbà kan gbé bẹ̀ tó fi tó ìgbà kan lọ
Yóò gbé school.
Wọ́n máa ní wọn gbé bẹ̀ ní wọ́n kan. Ayé àgbélé kọ̀ rẹ̀.
Wọ́n kí ló
Kí ló kọ̀ rẹ̀? Kí ló kọ̀ rẹ̀? Kí ló kọ̀ rẹ̀? Absa. Kí ló kọ̀ rẹ̀? Kọ́ ní girlfriend rẹ̀? Wọ́n lọ sí mọ́. Ọ̀rọ̀ àlítà máa ń lọ sí náà. Kí ló wá ṣẹlẹ̀?
Mi ò lọ́ṣọ̀n mi. Náà ni mo fẹ́ ṣàlàyé.
Ṣé ẹ mọ̀ sọ́kò?
So ìjọ ẹ̀ ó láwọn ṣe ẹgbẹ́ kan fún àwọn ọ̀rẹ́ àwọn kan ṣe lórí. So time tó bá mi fún ọmọ wa tẹ́lẹ̀ ìlú wọn. So ó ṣàpadà níbi tí
On one.
Àti one ọ̀sán tó bá lè kúrò ní school. So ó ṣàpadà níbi after tí ó tó wá sọ́dọ̀ mi. So bó ṣe dé, ó sọ fún mi pé òun ò tí ì jẹun because ń jẹ́ pé mi pé òun ní discipline pé bí 5 bá ti òun gbọ́dọ̀ ìta ò gbọ́dọ̀ fẹ́ràn bí 5. So bóyá bí tí ẹ̀ tó wá dé lóhùn tí jẹun pé oúnjẹ lèmi ní mo bá wà lọ tó fẹ́ lọ rà wàhálà yóò. Ó sọ fún mi tẹ́lẹ̀ náà tó bóyá asthma bí kìíní ẹ̀ ó tí àdàkọ rẹ̀, ó ní máa ń disturb pé ká máa fi nǹkan kan fà. So ìjọ ìgbà tí mi máa ra oúnjẹ díẹ̀ ni mo ti rí pé ń gas bí kìíní báyìí. So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn ọ̀gbà tó àti pé kìíní ẹ̀ ti ṣẹlẹ̀ pé ó ti bá a lọ, mi lọ́ṣẹ̀ nǹkan mi ní pariwo síta pé à bí àgbo bá yà bí kìíní kan kìíní kan pé kìíní báyìí so.
Mo wá náà ní mo kúrò wá sí.
Bí kíní ilé ìgbẹ́ tó wà ní ẹ̀sìn
Kò sí. Ogun sún àbò lọ. Ìgbà ló kó síbẹ̀. Oge.
Hello. Ló tún gé kélekèlé wọn tó àwọn ó ti rí bẹ́ẹ̀ yẹn kí ló tó tètè gbé lọ sọ́sítà táwọn lè wọ́n lè bẹ́ẹ̀ tètè bẹ́ẹ̀ kí ló mú ẹ gé?
Ọ̀sùn mi mọ́ mú ti fẹ́ ṣe bọ́ọ̀dì rẹ̀.
Ìjọ ló gé tó ló jù síbẹ̀?
Ìjọ yẹn la bí ọjọ́ yẹn.
Ìjọ wo ni yóò wọlé sí?
Ìjọ
Ti pẹ́ ní báwọn ti tẹ̀lé lọ́wọ́.
Má ti ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me, ó fún mi mo ti ní wọn àti fẹ́ rí ó mú wọn débi tí kìíní ẹ̀ wá.
Tí kìíní ẹ̀ tó bá.
Ẹ jẹ́ ká wádìí àwọn tó kólẹ̀ yẹn tí wọ́n dàlẹ̀ sí wọ́n gbọ́dọ̀ rí sọ́gbọ́n ọmọ ẹni tó kólẹ̀ láti mẹ́ wọn náà dà sí kò yé sí so ọ̀rẹ́ àti ìwòsàn jẹ́ àkókò.
Ìjọ wo ni ẹ ṣe gan?
Ìjọ Monday bọ̀ ìjẹ́ ẹ̀ta àbí ìjẹrin ni wọ́n mú rìpọ́tù yẹn wá tí wọ́n fi tíráàkì kínní yẹn káńtà náà ti bá àná làwa tó mú.
Ẹ̀mí ilẹ̀ ń gbélé, ẹ̀mí ilẹ̀ yóò ṣiṣẹ́ ìwọ nǹkan rẹ̀ ṣàṣì ìwọ nìkan fúnra rẹ̀. Pàtó nǹkan
Ìwọ ló fóònù.
Ó ti di mélòó ló ti ṣe? Kò ṣe rí. Kò ṣe rí kí wàá ló fún ẹ ní ìgboyà tí gé.
Bí ìbá ti ní option.
Aláyé. Ọgbọ́n ní mo ìtàbí lánàá ni.
Òun náà ni òun bẹ́ẹ̀ mọ ilẹ̀ sáyẹn ilẹ̀ sọ́jú rẹ̀ lánàá. Mo rí i mú. O ní option.
Wọ́n ọmọ kékeré yìí.
Pàtó nǹkan náà.
Wọn náà lọ àti àrèjì.
Wọ́n ọmọ kékeré yìí. Ebi ẹ̀ bá rí ọjọ́ ọmọdé ló sàn.
Ọmọ sálẹ̀ kòtò.
Ńlọrin náà ni
Nílé alégẹ lẹ́yìn ibi báyìí.
Ilé ìdúró nílé yín.
Ilé alégẹ ni.
Ẹ́.
Onísàlẹ̀ kò sí olùkọ́ yín sàmù olùkọ́ yín bẹ́ẹ̀. DC.
DC.
Jẹ́ òun jáde sí. Principal, wọ́n mi ẹ̀kọ́. Ìgbóòrò ẹ̀ pàṣẹ ń ta wá lọ.
Nọ́mbà kí ni ẹ nínú wọn? Nọ́mbà kí ni ẹ? Nọ́mbà àwọn ọmọ yẹn. Ìwọ náà ní first born.
Bàbá rẹ̀ náà
Àwọn mélòó ni wọ́n wà lẹ́yìn? Àwọn márùn-ún. Àwọn nídìí kò ṣùgbọ́n owó.
Ẹ jẹ́ kí a máa fòye yéra wa àwọn nǹkan tó bá kù díẹ̀ káàtó káàtó, pàápàá láàrin àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá ní àpapọ̀. Ẹ jẹ́ kí a jọ máa fi ojú súnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn, ká fi etí súnùkùn gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ máa fi ọgbọ́n àti làákàyè tọ́lọ́run jogún fún alẹ́ Yorùbá, ẹ jẹ́ ká jọ máa fi tó gbogbo kó lè bá a bọ́ sí igun òtòlò. Yóò dára fún wa in Jesus' mighty name. Mo rí fídíò ìránṣẹ́ kan, àlùfáà kan, Sheikh Sakama, Sheikh Sakama, Sheikh Sakama, ọ̀kan nínú àwọn ògo Ìlọrin, kìí ṣe ọ̀kan lásán bí kò ṣe àwọn agbẹnusọ fún ògo Ìlọrin. Mo wá fẹ́ ṣe àwọn àtúnṣe kan nínú àwọn kankan tí wọ́n sọ tí mo dẹ̀ rí wípé kò rí bẹ́ẹ̀. Àwọn tó rí bẹ́ẹ̀ náà máa sọ nípa rẹ̀. Mo kí yín o, Àlùfáà Sheikh Sakama, mo kí yín. Bí n bá gba orúkọ yẹn dáadáa, ẹ foríjì mi, mi ò mọ bẹ́ẹ̀ sì lè pòtẹ́. Èmi takú ti Jésù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa ń bá mi jà wípé kò sí ní tó kàn mí láti máa bá wọn àwọn aláàfáà kan àbí mùsùlùmí kan dialogue, wípé n tó wà nù wọn oró ní kíní kan kankan. But no, ohun tí àwa ń lépa ní ìfẹ́. But ẹ bá gbọ́wọ́ ìpọ́njú, ìjà, wàhálà àbí kẹ́ yẹ̀yẹ́ ẹ̀sìn wa wá, àwa ò ní gbà, àwa náà ò ní gbà, à ní take ẹ̀ personal bó ṣe wulẹ̀ kórí. Now, mo dúpẹ́ lọ́wọ́ yín nínú àwọn fídíò tẹ́ ṣe tí mo fẹ́ sáré fi hàn yìí. Mo fẹ́ ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan níbẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀. Ẹ jẹ́ ká jọ sáré wo fídíò yẹn níwọ̀nba mo sì fẹ́ sọ ẹ̀.
Ṣẹlẹ̀, ẹ jẹ́ àkọ́kọ́ wo àwọn fídíò tí mo fẹ́ play fún wa yìí náà kí n tó wá continue ọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ̀yà wọn fọ́tò yẹn. Ẹ wo ṣọ́ọ̀ṣì, ẹ̀yà wọn o, ṣọ́ọ̀ṣì.
Inú chọ́ọ̀chì rèé o, ṣe ti rí pásítọ̀?
Pásítọ̀ yóò pásítọ̀.
Orí òkè ló wà, orí òkè chọ́ọ̀chì ló wà o. Ẹ ti rí abẹ́ sílì nínú chọ́ọ̀chì yìí o. Ẹ ti rí chọ́ọ̀chì yìí o.
Wọ́n ti kó gbẹ̀wò àti fọ́tò yàn, ẹ ti rí.
Àwọn tó ti dè mọ́lẹ̀.
Wọ́n ti dè mọ́lẹ̀.
Olúwa má jẹ́ aṣọ ní
Ẹ wo èèyàn kan ni, èèyàn kan ni wọ́n ti dè òun náà mọ́lẹ̀, wọ́n ti dè dẹ́ mọ́lẹ̀, ọkọ àtìyàwó. Ẹ ti rí, àkànṣe ni o. Ẹ ti rí àwọn èèyàn. Ṣe rí àwọn èèyàn? Ẹ ti rí àdúgbò. Ẹ wò ó, ṣe rí àwọn èèyàn? Ẹ ṣe rí àwọn èèyàn?
Gbàtọ́ máa rí bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn sọnù, wọ́n wá ń wá, wọn ò rí. Gbàtọ́ máa padà rí, wọ́n padà gbọ́ pé ó lọ church, kò wá dé mọ́. Now, pẹ̀lú investigation, gbàtọ́ máa mú fóònù ẹ̀, wọ́n rí pẹ́ni tó pè last, girlfriend ẹ̀ ló pè last. Girlfriend ẹ̀ sọ pé church ló lóun ń lọ, wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀ ló sọ pé church ló ń lọ. Now, wòlíì tó pè last, wọ́n ṣe investigation dọ́dọ̀ ti wòlíì, wọ́n rí i pé láti inú account ẹ̀, ó send 1.5 million sínú account wòlíì, ó dẹ̀ tún send another owó sínú account ọmọ wòlíì ìjọ ṣẹlẹ̀. Ọmọ ṣàtìlá lọ́ọ̀dẹ lọ́rọ̀ kan báyìí sí wọ́n ń wà. Bẹ́ẹ̀ wòlíì wá ta orí tòun náà sí Ìbàdàn, bẹ́ẹ̀ wòlíì ti ta orí tòun náà sí Ìbàdàn ni àbọ̀n fẹ́ gbà ju 1.5 million lọ, àbí wọ́n wá fi account ẹ̀ wọ́kẹ́ sọ́dọ̀ wọn kán dọ́ra apá, kò yé wa. Wọ́n ṣáà wá bọ̀bọ̀ yẹn báyìí sí wọn tí ìmọ̀ ibi tó wọlé sí, bóyá ó ti kú àbí ó ti kú.
Nínú ọ̀rọ̀ tí ó fi dàbí wípé àbí kíní yóò ṣẹlẹ̀ nínú ìlú kan rí ni àfi Ìlọrin. Nínú rẹ̀ náà, ọ̀kọ̀ọ̀kan nínú àwọn kọ̀ọ̀kan nínú àwọn ọmọ Ìlọrin náà ń bẹ nínú ẹni tó kọ́ sí hatred fún Ìlọrin, léyìí tí a sì máa ń ké ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Lóòótọ́, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní hubbul watani minal iman, ká nífẹ̀ẹ́ ìlú ara ẹni nínú ìgbàgbọ́ ló wà. Ọmọ mi wá ń bẹ, ó ti wá sí àdìsí yẹn gbọ́ sódì. Ìmí nínú ọmọ Ìlọrin yóò lòun ní ìlú Ìlọrin, yóò sì máa bú àwọn ìlú mi. For example, ìwé ẹni tí mo wá sọ lórí social media lọ́jọ́ sí, tó lọ sí títí lọ pé ilé ìlú Ìlọrin rèé o, àwọn aráàlú Ìbàdàn wọ́n ròyìn pé ìlú Mọ́kà ni, tí ń sọ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Irú àwọn ọ̀rọ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ tó dáa. Àtàwọn rẹ̀ ní ọba ìlú Ìlọrin rèé o, sọba ìlú yín dáa tó yìí, sọba ìlú yín ṣe kíní kan tó báyìí, yóò mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn létí ìlú Ìlọrin, lẹ́yìn tó já sí wípé nínú ìwà àbàjẹ́ táwa ń kọ̀ nínú ìlú láàrin ara wa síra wa, ìyẹn ń bẹ nínú ẹ̀. Ẹni tí ò bá gbàgbé àárẹ̀ tí pé mo wá sórí social media, mo wá wọ́nu arákùnrin náà níjọ́ náà, a sì bá wí nípa wí àárín ara wa sáàrin ara wa. Gbogbo orú nǹkan báyìí náà àtàwọn irú míì náà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, a máa fa kéèyàn ó hate inú, máa fa kéèyàn hate ìlú tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ nídìí eléyìí, ibi tí mo fẹ́ padà sí òun náà ni wípé ẹ jẹ́ kí ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí a lọ kọ́ ọgbọ́n, ká sì ní òye kún òye wa. Kí ni tó jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí ni wípé àwọn tí wọ́n lọ ń sọ ọmọ tẹ́ ẹ páńkọ́ sí abẹ́ comment àwọn èèyàn, wọ́n ti commit defamation of character látara wípé ti pe ẹnìyẹn ní apààyàn. Irú àwọn méjì tí wọ́n mú nísìnyí, àìmí kò yẹ sògo lọ́rí ló mú wọn o, àwọn tí wọ́n rí wípé.
All mo rúpẹ́ ti rí àwọn fídíò yẹn tí àáfàá wa Sheikh Sakama tí wọ́n ṣe lórí kí n tó rùn kó lè bá a tán lẹ̀ nílùú Ìlọrin. Fine one, mo fẹ́ kó yé yín wípé mo gbọ́ gbólóhùn kan bóyá tó wá lè dọ̀la kẹsàn pé ẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́ o, Ìlọrin jẹ́ ilẹ̀ Yorùbá. Fine, níta fẹ́ mọ́ gbọ́ nìyẹn. Tẹ́lẹ̀ nú àwọn ọ̀rọ̀ wa ni pé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá, but mo ti gbọ́ nú ọ̀rọ̀ yìí pé Ìlọrin jẹ́ ilẹ̀ Yorùbá. That is number one. Hatred nípa Ìlọrin, no, kò sẹ́ni tó hate ìlú Ìlọrin. Ok, àwọn tó ẹ má jẹ́ ń lo language yẹn, àwọn tó hate ìlú Ìlọrin lè wà, but ìyẹn bí èmi àtàwọn kọ̀ọ̀kan à hate ìlú Ìlọrin. Ẹ̀yin lẹ̀ ń gbé Ìlọrin mùsùlùmí tàbí Kùránì lé gbogbo wa lórí bí ẹni pé kò lè sí ẹ̀rọ, kò lè sí àbàwọ́n kankan kan, ẹ ti mọ́ tán, ẹ ti pé tán. But thank God, pẹ̀lú àbá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú Abdulrahman tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ká yé wa wípé nobody above mistake, kò sẹ́nìkan tó perfect, kò sí perfect master àfi ẹnìkan tí í ṣe Ọlọ́run. Ṣé wá rí, ó ti ṣẹlẹ̀, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ Abdulrahman, Ẹ̀yin Mùsùlùmí àti Ìlọrin náà ló ń fà á. Ẹbí mi ẹ pé báwo tí iná bá ń jó lórí omi, ẹni kí n kérú ẹ̀ wá. Ẹ jẹ́ kí n sáré fi hàn yín kíákíá. Ẹ jẹ́ ń lọ lórí the defamation of character àbí insultive táwọn èèyàn ń kọ lórí comment section. Sẹ́ríta bá ní ká mọ gbogbo yẹn à níbi kankan lọ, but a tún wá wò ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín pé wọ́n ti gbé àwọn méjì kan lórí pé ọmọ tẹ́ ẹ pa ń kọ́. Èmi ò mọ bí ọpọlọ àwọn yẹn ibi tó ti lọ wá, bóyá àwọn èyí sẹ́ni tó ń rorí, bóyá onírònú ni wọ́n. Onírònú ò kì í mú nǹkan gidi jáde, ẹni tí ń rorí ló máa ń mú nǹkan gidi jáde nínú ọpọlọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ tẹ́ ẹ pa ń kọ́ àbí whatever, mo gbọ́ pọ́n kan ti wà lábẹ́ òfin. I think 2 years ago or last year, mo report àwọn kan ní Zone 2 Pàǹtí, but thank God àwọn yẹn pè mí, wọ́n sáré bẹ̀ mí. Nínú àwọn tí wọn ò kí ń kíà, tí slip of tongue, àṣìṣọ ọ̀rọ̀ tí kò jẹ́ nǹkan lọ́wọ́ wọn, mi ò sọ́rí láti sọ mùsùlùmí jẹ́ ọ̀kan. A kàn máa sọ̀rọ̀ gbà tó bá wá délẹ̀ tán, a máa wá ṣe sọ́rí wípé ẹnu ló gbé mi. Bíbélì ò dẹ̀ kọ́ àwa bẹ́ẹ̀. Ohunkóhun tó bá wọnú kò sọ ní di aláìmọ́. Ohun tó ti ẹnu jáde òun ló burú gan. Now, títí dìsín, mo tiẹ̀ lè má wo comment section bẹ́ẹ̀ lómi bá kàn mú ẹyọ kan tó fi hàn mí, màá kàn lọ wo ẹni yẹn ní Facebook, màá wo orú ẹ̀dá wo ni, màá kàn wo, màá mójú kúrò pé eléyìí kò níbi tó ń lọ, kò lè dà mí lẹ́rù ayọ̀ nù. Ẹ jẹ́ kí wọ́n á lọ ibi tá à ń lọ. Níta ń sọ̀rọ̀ lé lórí gangan gangan ni èébú, irọ́ pípa àti èpè. Èébú, irọ́ pípa àti èpè tẹ́ a fi rò pé wọ́n ètì Ìlọrin, kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ jẹ́ kí n mú wa fún wa ní ọ̀kọ̀ọ̀kan torí Ọlọ́run. Ìlọrin, sọ́mọ Ìlọrin nìkan ló ń gbé bẹ̀ ni. Ìṣẹ̀lẹ̀ méjèèjì tẹ́ ẹ mú wá, kò séyìí tó jẹ́ new nínú rẹ̀, àrí proof tó dára nínú rẹ̀. Ẹ wo church tẹ́ fi hàn yẹn, mo ti rí kinní yẹn ti pẹ́. Àwa wádìí ẹ̀ because máa ń jáde lọ síbi kan ti ṣẹlẹ̀. Àwádìí ẹ̀, one, àrí location; two, church yẹn ṣé kò ní pastor ni? Ẹ̀yin gan ìbá try kẹ́ bá lè fi pastor tó wà ń bẹ̀ hàn. Dípò tí bàbá pastor yẹn ń bẹ̀, tó bá sá lọ, ọlọ́pàá máa wá, wọn máa mú náà. Where is the pastor tó ní church yẹn? A rí i pé gbogbo nǹkan tó wà nù rẹ̀, gbogbo nǹkan awo, oògùn, gbogbo ẹni, but where is the pastor? Number two, ẹ wo ẹni tí ọmọbìnrin tó ń sọ nípa fídíò wípé ọmọkùnrin lọ sí sẹ̀lẹ̀. Mo ti rí tójọ́ mélòó, a lè sọ̀rọ̀ lé because Bíbélì pé wádìí gbogbo dájú kó di tí ṣètò àti òdodo mú. Bẹ́ẹ̀ náà ṣe gbé jáde nísìn, ó wrong bákan torí àti ìrídìí ẹ̀. Ẹ gbọ́ bóbìnrin yẹn ṣe put ẹ̀, wọ́n ń wá ọkùnrin yẹn nígbà tí a máa rí. Ọkàn mi ti balẹ̀ pé wọ́n ti rí. Ẹ wá tún gbọ́ gbólóhùn rẹ̀ mí, ẹ lọ tún kinní yẹn gbọ́ o. Nígbà tí a máa rí, nígbà tí wọ́n wá wá dé sẹ̀lẹ̀ tí wọ́n wá ń rí wọn àti ìwá rí. Ah, ah. Wrong information. Wọ́n ti arrest pastor sẹ̀lẹ̀, fine, suspect ló sì wà fún àti mọ̀ bọ́yọ̀dọ̀ ẹlẹ́ni yẹn á sí tàbí ò á sí. A rí transfer àbí transaction receipt of one point whatever million tó ṣe, àti ìmọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n sì ń wá ẹni yẹn lọ́wọ́. Kí la ṣe fẹ́ proof pé Christian ló pa tó náà ṣe ń béèrè pé ṣé Ìbàdàn ni wọ́n ta orí rẹ̀ sí? Ẹ wo orí àwọn nǹkan yẹn. Wàhálà tó yí Ìlọrin ń fà lẹ́sẹ̀ ni wípé nígbà tí Abdulrahman tó ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ níbi gbogbo, lọ́dọ̀ oníṣẹ̀ṣe, lọ́dọ̀ onígbàgbọ́. Àwọn kàńdá wọ́n wà láàrin wa, ó wà láàrin mùsùlùmí, but ìgbà tó bá ṣẹlẹ̀ sílùú kan, kí ló dé tá a máa fa orí ìlú míì wọlé? First irọ́ tá a máa kọ́kọ́ gbọ́ nílọrin wípé Ìbàdàn ni wọ́n ta orí Hafsat sí, pásítọ̀ kan ni wọ́n tà fún ní Ìbàdàn. At the end, a rí i pé irọ́ ni. Secondly, bàtà èèyàn 13 ló wà nù rẹ̀. Ifun àwọn bàbá Hafsat confirm. At the end, a rí i pé irọ́ ni. Irọ́ yìí náà, ìlú Ìlọrin ló ti jáde wá. Ẹlẹ́ẹ̀kẹta tó dàbí rẹ̀, wọ́n bá 5 million plus ní àkáǹtì Abdulrahman. At the end, a rí i pé irọ́ ni. Ilé ńlá kan wà, that's number four irọ́ tí Abdulrahman ń kọ́. Gbogbo ọ̀rọ̀ yìí ń jáde wá láti ìlú Ìlọrin.
Ilé ńlá kan wà tó ń kọ́ lọ́wọ́, a rí wípé irọ́ náà ni àbá ń bẹ̀. Ó máa ń pa ewúrẹ́ lọ́sàn-án, ó máa ń pa ènìyàn lóru. Kìí ṣe Hafsat làkọ́kọ́. Up to date, àti ìrí proof àwọn èèyàn míì tí Abdulrahman tó ti pa. Gbogbo ọ̀rọ̀ yìí, ìlú Ìlọrin ló ti ń jáde wá. Irọ́ ni o, ó bá sùn ni o, tó fi títí tó fi pa, tó fi kú, that's another story. Now, orí àkìtàn lọ́lọ́ dẹran rẹ̀ sí, ìyẹn la sọ pé ó jẹ́ ní díẹ̀ táwọn ọlọ́pàá ṣe investigation. Ńjọ́ wo lẹ rí ìlú míì tó wáá fi Ìlọrin sí abẹ́ àṣìṣe wọn rí? Ẹ lo àsìkò yìí, ẹ̀yin tẹ́ ẹ jógo Ìlọrin, láti ṣe àwọn àtúnṣe kan. Ẹ má lò fún Ìlọrin nìkan, ẹ lò fún ilẹ̀ Yorùbá. Tẹ́ bá sọ pé ògo Ìlọrin dìde fún ìlú Ìlọrin, hatred ìlú míì sì wà lọ́kàn yín. Ẹ jáde, àáfà Ìlọrin wà káàkiri láwọn ìlú mìíràn. Àwọn ọmọ Yorùbá ẹni ẹ jẹ́ ká ṣiṣẹ́ tọ̀, kì í ṣe ẹ̀sìn rárá. Ẹ má ṣiṣẹ́ tọ̀ ẹ̀sìn lẹ́yìn, ẹ ṣiṣẹ́ tọ̀ ọmọ Yorùbá lẹ́yìn, kí omi má tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Lábẹ́ àkóso bí ṣé wù kó lè rí, gbogbo àwọn nǹkan tí ẹ rò pé bóyá wọ́n fi éètì Ìlọrin yìí, wípé ẹnìkan sọ wípé tí wọ́n bá wo ìlú Ìlọrin yìí o, tí èrò ṣe pọ̀ tó yìí, àwọn ará Ìbàdàn á rò pé ìlú Mẹ́kà ni o. Wá Ìbàdàn, Ìbàdàn tí Ìbàdàn, kí ni Ìbàdàn ṣe fún Ìlọrin tó fi dà bẹ́ẹ̀? Bí Olúbàdàn bá sàwọ níkà, ó sàmẹ́gbẹ́ bàbá ẹni tó ń ṣe. Mo fi Ọlọ́run ọba bẹ̀ wá, ẹ jẹ́ àjọ ṣiṣẹ́ pọ̀ kálàáfíà kó lè jọba. Alfa Sheikh Sakama now, torí pé mo rí nǹkan tó ní ọgbọ́n àtòyè, mo dẹ̀ ráwọn nǹkan tí ò jọ bẹ́ẹ̀ nínú àwọn ọ̀rọ̀ yín ló jẹ́ kí n jáde. Yóò dára fún yín. Ẹ jẹ́ àṣewádìí ohun gbogbo dájúdájú, ká di èyí tí ṣe òtítọ́ àtòdó mú. Mùsùlùmí òun ní ara wọn kì í gba èébú àti èpè àti irọ́. Àwọn ni wọ́n sì máa ń kọ́kọ́ tì í sí ènìyàn. Ibi tí problem wà gangan nìyẹn. Báwọn èèyàn bá wá jáde fún wọn, wọn á bínú tán, wọn á faraya. Ẹjọ́ yóò dára fún wa, ayé wa ò ní bàjẹ́. Ìlọrin àti gbogbo ilẹ̀ Yorùbá tó kù kò ní bàjẹ́ o. Gbogbo àwọn kàńdánù rẹ̀ sì tó forí balẹ̀, tó torí bọ abẹ́ ẹ̀sìn, Ọlọ́run yóò tú àṣírí wọn. Ẹ wà lálàáfíà, ẹ bá mi pín in kó kan gbogbo wa lára.
Káwa fìjìláǹtì gan o lórí àwọn ọmọ àti lórí ara wa. Àwọn afáàní, torí pé tí nǹkan bá ti bàjẹ́ tán, kò ṣeé ṣe mọ́ o. Àfáàní tó lọ jẹ́ rántí ìbára yẹn, wọ́n ní la shay'a ya'udu kasabiki, la shay'a ya'udu kasabiki. Kò sí ní tó tún lè dàbó sí, kò sí ní tó lè padà sí bó ṣe wà mọ́ o. Wọ́n ní ihfas asi ibarota jayidan qabla an taksura shay'an jamilan. La shay'a ya'udu kasabiki, la shay'a ya'udu kasabiki. Kò sí ní tó lè padà sí bó ṣe wà mọ́ tẹ́lẹ̀, kò sí ní tó lè padà sí bó ṣe wà mọ́ tẹ́lẹ̀ o. Wọ́n ní wọ́n tí tó ń gbọ́rọ̀ yìí, ihfas asi ibarota, ọ̀rọ̀ tó ń sọ yìí, ó ní try láti mẹ́mú ẹ̀, gbé sọpọlọ ẹ̀, jẹ́ kó máa ríǹgì ní ọpọlọ rẹ̀. Qabla an taksura shay'an jamila, kó o tó bá ń tó dáa jẹ́. Kó o tó bá ń tó dáa jẹ́. La shay'a ya'udu kasabiki, kò sí ní tó lè padà sí bó ti wà mọ́, kò sí ní tó lè padà sí bó ti wà mọ́ o. Wọ́n ní ihfasi azi il-ibarota, ó ní try láti ṣọ́ ọ̀rọ̀ tó ń sọ fún ọ yìí o. Qabla an takisura shay'an jamilan, kó o tó bá ń tó dáa jẹ́, kó o tó bá ń tó dáa jẹ́. N tó ń sọ fún ọ yìí, ń try láti mẹ́mọ́ ẹ̀, gbé sọpọlọ ẹ pé kò sí ní tó lè padà sí bó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ o. Kódà nínú ìfẹ́, kó tó di kó ba ọkàn èèyàn jẹ́, tí ò ní tí ìwà tí ó jọ jà, tó bá ba nǹkan jẹ́, tó bá takú èèyàn, tó bá gbé ọsẹ́ mi, ó lè má padà síbẹ̀ síjọba mọ́ o. Bẹ́ẹ̀ ni nǹkan tó dáa bí irú ẹwú ọmọ yìí nìsín, tó fi yọ bẹ́ẹ̀, tó fi yọ àdá, tó fi kún ọmọ yìí, o wá ronú pé hàn tí bá ní kí n bá kíní ìjẹ́, kò mọ̀ ní ṣe é ṣe mọ́.
Ó ti kọjá kó ṣeé ṣe nísìn. Ó fi kó ọwọ́ rẹ̀ méjèèjì sínú ké. Ó tiẹ̀ ṣàánú àwọn òbí rẹ̀ pé àwọn òbí kan náà bí ọmọ yìí wọn ò ní rí mọ́. Kí ló ń fi tébù sínú ilé àtàwọn ike o? Kí ló ń fi tébù sínú ilé? Kí ló ń fi tébù sínú ilé? Ṣé alápàtà ni ọ ni? Ṣé alápàtà ni ẹni tó fi ní tébù nínú ilé àtàwọn àdáhùn àtàwọn ọ̀bẹ yẹn? Sóun sàpàtà ni? Tí ẹ bá wo, tí ẹ bá jẹ́ ní tí máa ń wo nǹkan sàkún dáadáa, yóò rí i pé eléyìí kọ́ lákọ́kọ́ ní tó kọ́kọ́ ṣe fún nǹkan méjì. Alákọ̀ọ́kọ́, ẹ wo ojú rẹ̀ bó ṣe, ẹ wo ojú rẹ̀, ẹ wo ojú rẹ̀ bó ṣe rí. Ẹ ti pé eléyìí ti ṣe kínní yìí pẹ́. Ẹ̀yin ọlọ́pàá, Ọlọ́run okùn yín, ẹ try láti wádìí ọ̀rọ̀ yìí dáadáa, ẹ gẹ̀ẹ́tì yẹn tó pọ̀ lábẹ́ ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé ó ti ń ṣe tipẹ́, torí tó wá kí nǹkan tí yẹn kàn ṣe tó yí lọ́wọ́ ni, òun gan máa sunkún ni, òun gan máa sunkún ni. Ẹ tẹ̀ tí rójú ẹ̀ pé ah, ọmọ yìí kìíní yí lọ́wọ́ ni. No, ó ti ń ṣe tipẹ́tipẹ́. Kí ló ń fi tébù ṣe nínú ilé? Tébù tó wà nínú ilé yẹn, kí ló fi ṣe? So ń sálápàtà ni? Níbo lórí rẹ wà? Ẹ ti pé wọ́n pín, wọ́n pín ní, wọ́n pín ní àwọn oní tapatitan. Ó ti ṣe tipẹ́, ẹ ti rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, wàlá kí yẹn kúṣẹ́ eléyìí tẹ́ ṣe yìí, wàlá ẹ̀ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ o, àmọ́ ẹ ṣiṣẹ́ yẹn yọrí ibi tẹ́ ẹ sì lè ṣe yọrí sí ni kẹ́ ẹ pa bọ̀bọ̀ yìí náà. Sẹ̀wọ̀n ká ara wa ni, ara wa ni, kì í ṣe pé ọmọ ìlú kan kábà ní ẹ gbàgbé ọmọ ìlú kan náà fi ní kápá ẹ pa ni o. Ẹ pa ni o. Sóun sálápàtà ni. Ẹ̀yin èèyàn tẹ́mọ̀ nǹkan wò tẹ́ bá ti rí ẹ̀ ti mọ̀ pé bọ̀bọ̀ yìí ó ti ń ṣe kínní yìí tipẹ́. Ojú rẹ̀ kúrú, ojú ẹ̀ tutù bíi innocenti, ẹ̀ lè mọ̀ kí ṣiṣẹ́ kíṣẹ́ kankan bẹ́ẹ̀. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọn ní ojú kọ́ ni jíran, ọkàn ni jíran. Ojú kọ́ ni jíran, ọkàn gangan ni jíran. Bó ṣe wà yẹn, eléyìí kọ́ làkọ́kọ́ tó kọ́kọ́ ṣe. Gẹ́gẹ́ bí mi ṣe ń wo sàkún ọ̀rọ̀ yẹn, kí ló ń fi tébù sínú ilé? Ọ̀rá ju bẹ́ẹ̀dì kékeré kankanlẹ̀, ó ti pọ̀ ọmọ yẹn nú pọ̀, yóò ti kọ́kọ́ bá a sùn, yóò dá láàmú. Ó wò pé òní lò ní jẹ́ òní lọ́sẹ̀, òní jáde nílé ìmọ̀, ló fi ọ̀bẹ gún lẹ́ẹ̀kan náà. Ẹ má jẹ́ kó lọ o, eléyìí kò nídìí. Gbogbo ẹ̀yin òbí ọmọ yìí àti bàbá àtìyá, ẹnì kankan ò gbọ́dọ̀ bẹ̀yìn kẹgbà o. Á fi eléyìí á fi fọlẹ̀ mọ́. Ẹ̀mí àmọ́ èèyàn ọlọ́pàá, ẹ̀yin amòfin, ẹ try láti proceed síwájú sí i. Ẹ gba fóònù ọmọ yìí, fóònù bọ̀bọ̀ yìí, ẹ gbà á. Ẹ lọ wo gbogbo iye ẹni tí wọ́n bá sọ̀rọ̀, ẹ lọ wo gbogbo iye ẹni tó jẹ́ mọ́ ń sọ̀rọ̀. Yóò ní àwọn kan tó wà lábẹ́ ọ̀rọ̀ yìí. Ẹ lọ wo, ok, odidi èèyàn tí ò tí ì péjọ mẹ́ta, ibo ló kó sí? Wọ́n ti pín ní, wọ́n ti pín háwọ́ ni, wọ́n ti pín háwọ́ ni. Àwọn tapá titan, àwọn tapá titan, wọ́n ti pín háwọ́, wọ́n ti pín háwọ́ ni. Ẹ jọ̀ọ́, torí àwa nísìn níta mọ̀sán náà ni alágbára ìgbésẹ̀ kankan, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì lọ̀rọ̀ wà. Ẹ̀yin náà lè bá wa yanjú ọ̀rọ̀ yìí tó sẹ́rí. Ẹ bá a débi pé kán lọ fi ẹ̀yìn tiẹ̀ náà ti àgbà kan pa, kò ní ìdíkò lóṣù kan láyé, ó ti clear sí pé òun ló pa, torí tó lọ́hùn kò nídìí, kò ní ọ̀rọ̀ báyìí, ò nídìí oṣù kan, kò nídìí, kò nídìí oṣù kan.
Ẹnu because tó bá pẹ́ nísìn, wọ́n ní pé governor kan wọlé, governor yẹn ó ní àwọn ẹlẹ́wọ̀n kan tú wọn lẹ̀, òun fẹ́ ṣe kinní kan kankan. Kò sí tó jọ bẹ́ẹ̀ o. Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa bọ́ mọ́ ìjìyà ẹ̀ṣẹ̀ lọ́wọ́ nìyẹn o. Kò sí tó jọ bẹ́ẹ̀ o. Governor tó bá tú eléyìí lẹ̀, wọ́n pa ọmọ rẹ ni, wọ́n pa àwọn náà. Gbogbo tó bá dùn ọ́nú, gbogbo tó bá dùn ọ́nú, Ọlọ́run fi bà ọ́ nínú jẹ́. La shay'a la shay'a yahudu kasabiki, kò sí tó lè padà sí bó ṣe wà mọ́. Ẹ má jẹ́ kán bà nǹkan yín jẹ́, ìwọ náà sì má bà nǹkan ní nǹkan jẹ́. Má rántí ìbára yìí, la shay'a yahudu kasabiki, kò sí tó lè padà sí bó ti wà mọ́ o. Ìfàṣà á sí ìbárọ̀ta sọ̀rọ̀ yìí dáadáa jayyidan qabla an takisura shay'an jamila. Ẹ wo bó ṣe já ilẹ̀kẹ̀ sílẹ̀ lẹ̀, ẹ wo bó ṣe já ilẹ̀kẹ̀ wọn lọ́mọ sílẹ̀ lẹ̀. Ọlọ́run ló mọ tó fi bánú, tó fi bá a sọ̀rọ̀, tọmọ yẹn fi ń sáré bọ̀ láti ibi tó wà níbi ìnáwó. Ọlọ́run ló mọ tó fi bánú. Ọlọ́run ló mọ tó fi bánú. Bàbá yẹn mọ yìí sọ yìí pé àwọn ti ní kọ́ ọmọ yìí mọ́kọ wá, ọkọ rẹ̀ ti fẹ́ yọjú sáwọn. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń tojú bọlé, torí ó lè jẹ́ pé ọmọ yìí bóyá ó mú ọmọ wòlé yìí láàfáà ni, pé báwọn wò ó sẹ́ni tó ń fẹ́fẹ́ yìí tó dáa àbí kankan. Ẹ̀yin tẹ́ máa ń tojú bọlé, tẹ́tí ní báwọn ẹni tí bá ti máa ń wá fi tó tó ọ̀rọ̀ jù tó dáa mọ́ tóun náà bá lọ bẹ̀ nísìn, ó ti lọ́kọ ẹ̀ tó fẹ́ fẹ́ táwọn òbí rẹ̀ ti ní kán yọjú. Ó lè pé pé òun fẹ́ rí ẹ, ọ̀rọ̀ nípa bọ̀bọ̀ sọ fún òun yẹn, òun fẹ́ sọ nǹkan fún ẹ pa rẹ̀, àwọn ọ̀rọ̀ kan wà tó ń fẹ́ sọ, kí ló ń wá, kí lọ́lọ́run ò lè ṣe fún ọ. Ó já ọmọ 24 years. Ẹ dákun, sóògùn owó ló fẹ́ ṣe ni? Sóògùn owó ló fẹ́ ṣe ni àbí kí ni? Ọmọ 24 years, 24 ọdún. Ọmọ mi, ọmọ àkọ́bí mi gan ó jùlọ, àkọ́bí mi gan ó jùlọ. Sóògùn owó ló fẹ́ ṣe ni àbí kí ni? Wàá kó oko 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 ọwọ́ ọmọlọ́mọ oko sínú ke, ó rọ ẹ̀jẹ̀ rẹ̀ náà sínú ke. Ah ah, ó wíkẹ́ẹ̀dì o, ó wíkẹ́ẹ̀dì o. Ó dẹ̀ ń kírun, ó ń gbàwẹ̀, ó wá gbé tébù sínú ilé bí àwọn ẹlẹ́ran tó ń ta ẹran lódò ẹran. Kí ló fi tébù sínú ilé? Ibẹ̀ ni ó ti yanjú ẹ̀ tí ó da ẹ̀, tí ó da ẹ̀. Ó dẹ̀ mọ gbogbo ọyàn rẹ̀, ó mọ gbogbo òdì rẹ̀. Ó dẹ̀ fẹ́, ó dẹ̀ sọ àlàyé dòkú, ó sọ àlàyé dòkú, àlàyé ó dẹ̀ sọ dòkú. Ẹ má gbà o, àní gbà o. Ẹ̀yin ọlọ́pàá, gbogbo wa la wà bí ọ̀rọ̀ yẹn o, gbogbo wa la wà bí ọ̀rọ̀ yẹn o, gbogbo wa. Ẹ wo irú iṣẹ́ Oríyọmí Hamzat ní ọmọkùnrin yẹn kò ní ṣubú láéláé. Irú iṣẹ́ rẹ̀ rí níta sọ́jọ́ ní inú kó mọ̀ wá sí ọmọ Oríyọmí Hamzat láyé mọ́. Ẹ wo adúrú ẹni tíyàwó jẹ, ẹ wo adúrú ẹni tíyàwó jẹ. Ẹ má gbà o, ẹ má gbà o. Afáà kan sọ̀rọ̀ kan, Ọlọ́run jẹ́ rántí bàrà yẹn. Ó ní ẹ̀, ó ní la, ó ní la tamsa, la tamsa dumu'aka, la tamsa dumu'aka bal imsa man tasabbaba fiha. La tamsa dumu'aka bal imsa man tasabbaba fiha. Ó ní mọ́wùlẹ̀ ló ń wá ń kì tó fi nu omi ojú rẹ̀, ẹkún tó ń sun, mọ́wùlẹ̀ ló fẹ́ nu omi ojú, àbí kò tẹ mọ́wùlẹ̀ sunkún gan, Lórí ní tó bá fi kàn ọ́, ó ní kí lóun fẹ́ kó o ṣe? Bal imsah man tasabbaba fiha. Ẹni tí ó bá jẹ́ onísábàbí tó fi sunkún, òun ni kó erésì dànù. Má lo fẹ́ máa nu mi ojú, má nu mi ojú. Ẹni tí ó jẹ́ onísábàbí tó fi sunkún, òun ni kó parí dànù nínú ayé ẹ̀. La tamsah dumu'aka bal imsah man tasabbaba fiha. Ẹni tó bá pa ẹ́ lẹ́kún ni kó rí tiẹ̀ mú, ni kó mú tiẹ̀ gbọ́. Fẹkún fẹ fi omi ojú tó ń sùn fílẹ̀. Ẹni tó pa ẹ́ lẹ́kún ni kó lọ mú tiẹ̀ gbọ́. Etí wínú mú ti ẹni tó pa ẹ́ lẹ́kún gbọ́ wá bóun náà ṣe bá ẹkún yẹn lọ. Ẹni tó pa ọ́ lẹ́kún wá bí ó ṣe kú. Ẹni tó pa ọ́ lẹ́kún wá bí wọn náà ṣe gbẹ̀san lára ẹ̀. Látàmsá dòmú àkà mọ́wùlẹ̀ ló fẹ́ máa nu omi ojú rẹ̀, fomi ojú lẹ̀. Imsa bal imsa man tasabbaba fiha. Ẹni tó bá ṣe sábàbí tó fi sunkún, òun ni kó wá bó ṣe ìrẹsì dànù. Ẹni tó ṣe sábàbí ẹkún rẹ̀ padànù. Eléyìí ò sínú ọ̀rọ̀, eléyìí ò sínú pé àfáà ni àfáà no. Ìwà burúkú tó wà ní ìgbésí ayé tiẹ̀ ní lò. Àfáà yìí ṣe báwọn. Àbẹ́rẹ́ bí ó ṣe cool, ẹ wo bó ṣe cool. Bẹ́ẹ̀ ni cry for cry. Ẹni tó bá pa ọ́ lẹ́kún, pòun náà lẹ́kún. Báyìí ti lọ nìyẹn. Obìnrin bìnrin ó wà láàánú obìnrin, ọkùnrin dẹ̀ ní ẹ. Ọkùnrin tí ẹ pé ìyá tó bí wọn náà obìnrin ni, ó wàá rí obìnrin káànú káànú obìnrin wà lọ́kàn rẹ̀. Tẹ́lẹ̀ bá níyàwó lé, yóò pa ìyàwó rẹ̀ náà ni. Torí ẹni tó bá ẹni tí ẹni tí ẹni tí kò ẹni tó bá róbìnrin tí ò láàánú obìnrin, kò láàánú obìnrin, á olórí ibú ni. Látàmsá dùnmú àkà, látàmsá dùnmú àkà, má bísí ti à ń nomi ojú. No, bal imsa man tasabbaba fiha. Ẹni tó bá fa ẹkún fún ọ, òun ni kó wá bó ṣe kílíà dànù. Kódà kó bá jẹ́ pé nínú ìgbésí ayé rẹ̀ náà ni ẹni tó bá ń pa ọ́ lẹ́kún jù, dìlítì ẹnu ayé ẹ̀, mọ̀ bá tiẹ̀ lọ, kó mọ̀ bá tiẹ̀ lọ. Dìlítì ẹni tí bá ń pa ọ́ lẹ́kún, dìlítì ẹ̀. Torí pé tó bá ń mójútó à ń nomi ojú, tíbi tí omi ojú ti ń wá tó filẹ̀ tó mójútó ibẹ̀, ó mọ̀ sunkún tó fi kú ni. Ẹni tí bá ń pọ́ lẹ́kún ni kó wá bó ṣe dìlítì inú ayé ẹ̀. Ẹni tí bá ń pọ́ lẹ́kún ni kó wá bó ṣe dìlítì inú ayé ẹ̀. Látàmsáàdùn mú wá ká mọ́wùlẹ̀ ló máa pa, ó máa nu omi ojú rẹ̀ mọ́ nù ún filẹ̀. Ibi tí omi ojú ti ń wá, ẹni tí ń fa tómi ojú fi ń jáde lára rẹ̀ lójú rẹ̀, òun ni kó wá bó ṣe dìlítì dànù inú ayé ẹ̀. Ìtàn àfa wínú, ìtàwọn àfa, àwọn àfọ onímọ̀, èyí tí wọ́n sọ fún wa nù gẹ́gẹ́ bí làákàyè. Dẹ̀ wá mú ọmọ ọlọ́mọ òde pádànù. Wàláì mo sùn tì, mo fẹ́ sùn ni o, mo sùn tì, wàláì oorun wá, mo kàn ń imagine ni, yá kàn imagine ni. Ọmọbìnrin yìí nísìn bóyá òun là kọ́ bí lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ ní obìnrin báyìí, kò ti pa bí ìyá rẹ̀ ti ń fọkàn sí pé wọ́n wàá dúpẹ́ ọmọ òun, wọ́n wàá tọrọ ọmọ òun, wọ́n wàá tọrọ, wọ́n wàá kóbi rẹ̀. Ìyá yẹn yóò ti máa ròyẹ̀ fún roka lórí ọmọ yẹn pé láìpẹ́ yìí ọmọ òun náà di ọlọ́kọ, ọmọ òun náà lóyún, yóò bímọ, wọ́n máa lọ sí kó máa ń lé ọkọ ọmọ òun, òun náà di ẹni tí ọmọ rẹ̀ ti bí máa ń lé ọkọ. Ó dẹ̀ bà gbogbo pílánì wọn jẹ́, wọ́n mọ lórí burúkú yìí. Ẹ̀yin ìjọba, ẹ dákun, torí pé a ní ẹ̀yin lè parí ọ̀rọ̀ yìí fún wa. A ní di justification, torí wọ́n ní àlẹ́ àdìlù ìzàdáàmà àmàrà wà zulmu ìzàdáàmà dàmàrà. Báwọn afárá ti kí fún antiranu, wọ́n ní àlẹ́ àdìlù Ìzàdáàmà amara wà zulmu ìzàdáàmà dàmàrà. Wọ́n ní àlàádùlù déédéé, ìzàdáàmà tó bá ń lọ bó ṣe yẹ kó máa lọ, amara amara, o lè tú ni pé yóò máa gbogbo nǹkan máa látúnṣe, gbogbo nǹkan máa dáa, ẹ̀mí kálukú gan máa gùn. Àmọ́ wà zulimu, àbòsí, káríbó tiẹ̀ ká ṣe nǹkan ká má ṣe é, ìzádáàmà tí bá ń lọ bẹ́ẹ̀ tá a kọ́ tiẹ̀ dàmárà, yóò destroy nǹkan, yóò bà tó pọ̀ jẹ́, yóò sọ ní dahoro. Wá síbẹ̀ ọlọ́run mọ́ ọmọ kékeré, ọmọ kékeré, ó dẹ̀ da odidi yẹn dùbúlẹ̀, ó dẹ̀ pa á láì níbẹ̀rù Ọlọ́run, kò tiẹ̀ nífíà, kò nífíà, kò yẹ kó rí bẹ́ẹ̀. It's not done, it's not done. Kò sí ní tó kàn báyìí tó ju pé kẹ́ ẹ pa òun náà lọ. Ẹ wò ó sì, ẹ wò bá a ṣe sọ̀rọ̀ yìí nísìn, bá a ṣe ń gbọ́rọ̀ yìí ká tá à ń sọ nísìn, àwọn tó jẹ́ colleagues rẹ̀ tí wọ́n jọ ń ṣe iṣẹ́ yìí táwọn wà ń pamọ́, wọ́n máa bú wa ni, wọ́n máa bú wa ni. Tí wọ́n jọ ń ta páàtì èèyàn, tí wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀, wọ́n máa bú wa ni, wọ́n máa sọ̀rọ̀ aláìdá, wọ́n máa ṣépè fún wa. Ìwọ ló lò, kò sí tó tẹ̀ ká wa. Àwọn afáàní laysa kayfa yaraka nnasu, laysa kayfa yaraka nnas, bal kayfa yaraka Allahu. Kéwú táwọn ké ní máa ń fún wa ní inspiration tí mi fi ń worry anybody, mi ń worry anybody rárá, mi dẹ̀ ń worry anything. Tó àfa ní laysa kayfa yaraka nnas bal kayfa yaraka Allah. A nídìí bí èèyàn bá ṣe mọ̀ ọ́ sí, bọ́lọ̀ ń bá ṣe mọ̀ ọ́ sí ní pàtàkì. Bọ́lọ̀ ń bá ṣe mọ̀ ọ́ sí ní pàtàkì. Laysa kayfa yaraka nnasu bal kayfa yaraka Allah. Torí ẹ̀ làwọn òfin ní wọ́ọ̀rì láti sọ anything tó bá wù wá jáde lẹ́nu wa, tó bá wù yín kẹ́ ẹ sọ, ẹ̀ bá mọ̀ sípè fún wa ní kọ̀rọ̀ wọn òbí ọrí kó sẹ́ gbangba wàá jẹ yálà yáyà. Àwọn òwá fẹ́ èèyàn kankan, òdodo làwọn sọ. Laysa kayfa yaraka nas bal kayfa yaraka Allah. Kìí ṣe báwọn èèyàn, kìí ṣe bí èèyàn bá ṣe mọ̀ ọ́ la nídìí, ànídìí kẹ́ rí wa léèyàn rí. Kayfa yaraka Allah, bọ́lọ̀ ń bá ṣe rí wa sí ní pàtàkì. Gbogbo ẹni tí ẹ rí òun náà, kálukú náà ja, wọ́n ja ẹ̀mí wọn lógun ni. Ta ni ò fowó? Ta lówó wù? Ẹ sọ fún mi, ta ni kò fẹ́ owó? Ta ni owó wù? Wá ní asma ni, asma ń ṣe, wọ́n lọ ra ń jẹ fún ta, asma ń ṣe. Nígbà tí asma ń ṣe, ìgbà tó wá dé, wá lagi mọ́ lórí, wá lagi mọ́ lórí nǹkankan. Ìyá Hafsọ, wọ́n yẹ kẹ́ni kankan wá bẹ̀ ọ́ o, tó máa fọwọ́ lé ọ léjìká, tó máa sọ̀rọ̀ ànábì Ọlọ́run kan fún ọ, kò sí ní tọ́jọ́ o. Náà ni ẹ wo nísìn síbò náà, ọmọ yẹn lọ́n ká o ti lẹ́nu tó fẹ́fẹ́ tó ti ní kó mú wálé, kí ló tún lọ wá ọ̀rọ̀ eléyìí? Ibi tẹ́ ẹ bá ń lọ, ẹ máa dágbére.
Gbogbo ẹ̀yin ìyàwó ilé oníṣìnà tí ntọ́kọ yín ṣe fún yín ò ní tẹ́ yín lọ́rùn, tẹ́sà máa ń wá tipátipá káàkiri, ẹ padà kó ọwọ́. Gbogbo ẹ̀yin ọmọge oníṣìnà tẹ́ pé àwọn oní ẹni tí ń lo fóònù, ẹni tí ń lo fóònù gidi lẹ mọ́ nídìí, àwọn tó ń lo fóònù gidi lẹ mọ́ nídìí, tí kílókọ rẹ̀ tálíkà bá tó sí ẹ̀ nígbà ẹ̀ nígbà tọ́lọ̀ bá lé ẹlòmíì kú ònú ayé yẹn gbà míì, ẹ mọ̀ rò pé àbí ìkà ló ṣe fún yín ni. Ọlọ́run tó bá lé ẹlòmíì jìnnà sí ọ, ó yẹ kó tún lọ mú tẹ̀sùbá ọpẹ́ kó máa dà ní tẹ̀sùbá ọpẹ́ kọ́ ọmọ lọ dọ́pẹ́ ni, ó yẹ kó ọmọ lọ dúpẹ́ ni. Ìgbà míì tọ́lọ́run bá lé ẹlòmíì jìnnà sí ọ, tí ẹ bá jọ ṣe mọ́, onímọ̀ kọ́lọ́run ti là wá nínú ewu. Bẹ́ẹ̀ Ọlọ́run bọ́ sí mọ́, òun bọ́ sọ̀rọ̀ mọ́ a tó bá ń bọ̀ sọ̀rọ̀ gan, ó lè kó bọ̀. Àwọn afáàní qad yamhu Allahu ashkhasan min hayatik rahmatan bika fala tabhas anhum abadan. Qad yamhu Allahu ashkhasan min hayatik rahmatan lak aw rahmatan bik fala tab'as anhum abadan. Ìgbà mí ń bẹ, nítorí wí ni pé ìgbà mí ń bẹ, Ọlọ́run a máa dìlítì àwọn èèyàn kan kúrò nínú ayé èèyàn rahmatan bika, tí ó jẹ́ pé Ọlọ́run fi ṣàánú rẹ ni. Wọ́n máa sọ pé lágbájá lágbájá ò sínú ayé mi mọ́, lágbájá ò jẹun kíníkan kíníkan. Ó ní à fala tabhas anhum abadan, mọ́ wà wọn mọ́nú ayé rẹ̀, mọ́ wá di wọn mọ́ pé bó ní ẹ̀sìn, mọ́ wá di wọn mọ́nú ayé rẹ̀. Ọba tó dìlítì wọn kó nú ayé rẹ̀, ó mọ tó ń fi ṣe rahmatan bika, ó fi ṣàánú rẹ̀ ni. Ó mọ̀ pé tó bá ṣẹ́kù nú ayé ẹ̀, òun ni ó gé ọ lórí, òun ni ó fà ọ lábẹ́, òun ni ó fà ọ lọ́yàn. Qad yamhu Allahu ashkhasan min hayatik rahmatan bik wala tabhas anhum abadan. Ọlọ́run lè gbé àwọn èèyàn kan kó nu ayé èèyàn kó jẹ́ kó fi ṣàánú yàn ni, kì í ṣe pé kò fi wíkẹ́ẹ̀dì rẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ẹ̀jọ ṣe mọ́hun, àánú Ọlọ́run Ọlọ́run fi ṣe fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń wá káàkiri tó tún lọ ń bẹ̀ àwọn àfáà pé ẹ dákẹ́, ẹ bá mi ṣàdúrà kó lè fẹ́ mi padà, yóò du ọ, yóò da ẹ̀jẹ̀ rẹ sínú kíní kan bíi tó ọmọ lórí ibú yìí. Qad yamhu Allahu ashkhasan min hayatika rahmatan bika. Ọlọ́run lè torí pé òun fẹ́ ṣàánú rẹ kó dìlítì àwọn èèyàn kan kó nu ayé ẹ, kọ́mọ́ fẹ́ pé ọmọ kọ́mọ́ tiẹ̀ fẹ́ nídìí àti rí ọmọ, tó sì jẹ́ pé Ọlọ́run fi ṣàánú rẹ ni. Àánú Ọlọ́run fi ṣe fún ọ tó fi ní kán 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 yín kán máa yàn ọ́ lódì páwọn ò ní bá wọn sọ̀rọ̀ mọ́. Àánú Ọlọ́run fi ṣe fún ọ tó fi ní kọ́ lọ jáde fún ọ pé kó máa lọ, pé òun ò fẹ́ ọmọ. Àánú Ọlọ́run fi ṣe fún ọ tó fi ní kókó jìnnà sí ọ, kókó ríra rẹ. Ọlọ́run fúnra ẹ̀ ló kó hatred rẹ sí lọ́kàn pé máa hate lágbájá, bóyá máa hate ẹ̀, máa hate ẹ̀, máa hate ẹ̀, torí pé Ọlọ́run fẹ́ ṣàánú rẹ̀. Fala tabhasa anhum abada, má tún wá wọn lọ mọ́, má wá di wọn mọ́, jẹ́ ká máa lọ wọn. Ọlọ́run fi bó ṣe ń lọ wọn ṣàánú rẹ ni. Bẹ̀rù Ọlọ́run, ìdọ̀ á mú ọmọ ọlọ́mọ ó pàdánù. La ilaha illallah. Ah! La ilaha illallah. Ah! Allahu akbar. Ah! Ọ̀bẹ̀rù Ọlọ́run, ọ̀bẹ̀rù Ọlọ́run, wọ́n mọ̀ra mọ́ ní wèrè yìí. Ah! Ojú wa, ojú rẹ wá kúùlù, ojú rẹ wá tutù. Ẹ máa wò kí Ṣé ọkùnrin náà sì ló wá quiet báyìí, tó wá tó cool báyìí, ojú rẹ̀ cool? Hey, ẹ má gbára léèyàn o, ẹ má gbára léèyàn o. Èèyàn ṣòro o, èèyàn ló burú jù. Ẹranko dùn bá gbéjì èèyàn lọ. Ah, trust nobody, trust nobody. Ẹ má trust èèyàn mọ́ o. Ẹ wò kan, òun ló pè fa, òun ló pè fa, òun ló pè fa tó ní kó mọ̀ bọ́ fa. Ẹ má trust èèyàn mọ́ o. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ẹ máa ń rìn ní àìdágbére ibi tẹ́ ẹ ń lọ, tẹ́ ti ní bó ṣẹlẹ̀ nísìn, tí bá ṣe network tí wọ́n trace, tí wọ́n track, òun ní gẹ́ẹ̀tì ẹ̀, ó mà ti pàgbénu. Ẹ wá wo iye ẹni tí ó ti pa bẹ́ẹ̀ tí wọn ò rí i mú. Ẹ̀jẹ̀ ọmọ yìí kò sùn ní, ẹ̀jẹ̀ ọmọ yìí gbóná, kò sùn, ó tú láṣìírí. Ẹ má gbára léèyàn mọ́. Àwọn afáàní la tẹ́sík, la tẹ́sík, la tẹ́sík bí ahadin, la tẹ́sík bí ahadin fi hadha al-alami. Má gbára lẹ́nìkan kan nínú ayé tàwa yìí o. Hatta zillaka, kódà òjijì rẹ, òjijì rẹ tó rí hùn, òjijì tọmọ èèyàn níhùn, ó ní yẹtìrúkùkà ìdámà tẹkúnù fi sọláàmì. Tó bá ilé wọnú òkùnkùn, òjijì rẹ tó pa lẹ́yìn rẹ, kò séèyàn ní sọ fún ọ. La tasik bi ahadin fi hadha al-alami, má gba lẹ́yìn kankan náà ayé táwa yìí mọ́ o. Hatta zillaka, kódà bòjì rẹ, kíní bòjì tí ọ̀gẹ́tẹ̀ bá dúró báyìí, kíní shadow kan máa ń yọ báyìí tó fọ́ọ̀mù bí èèyàn ti dúró, tó máa rí pé àwọ̀ mi ni mò ń rí lẹ̀lẹ̀ yìí àbí lára ògiri. Ó ní tó bá dé stéèjì kan, òun náà pa lẹ́yìn rẹ̀. Ìdámọ̀ tẹkúnú fi sọ̀láàmì, tó bá wọnú òkùnkùn, ò ní rí bòjì rẹ̀ náà mọ́. Kó o lè mọ̀ bòjì jẹ́ pé kì í fi yẹn lẹ́gbàá kankan. Tó bá ilé wọnú òkùnkùn, òun náà parí ni, ó ò ní rí mọ́, ó pa lẹ́yìn rẹ̀. La tasiki bi ahadin fi hadha al-alami hatta zillaka yatirukuka indama takunu fi sọlámi. Bòjì rẹ, kíní òjìji rẹ, òun náà pa lẹ́yìn rẹ. Tó bá wọnú òkùnkùn, ò ní rí mọ́. La tasiki bi ahadin, tó fi mú òjìji rẹ pa lẹ́yìn rẹ, ta ni ò lè padà? Ẹ má gbẹ̀nì kankan gbọ́ mọ́. Trust nobody. Trust nobody. Ẹ má gbẹ̀nì kankan gbọ́ mọ́. Èèyàn já àfa, ọ̀tọ̀ ní kí ó lára èèyàn, ọ̀tọ̀ ní èèyàn, ọ̀tọ̀ ní ìmọ̀lára èèyàn, ọ̀tọ̀ ní èèyàn. Knowledge lásán ni, ó lè mọ̀ kó má lò ó. Náà làwọn kan táwọn sọ pé àwọn ní súfì, kí ló kan súfì bí ọ̀rọ̀ yìí? Kò sí tó kan tí ẹnìkan bá ṣe kankan tó já àfa, ẹ bóun gangan wí, ìjà àfa ò ní bá wí lára ẹ̀. Ó jẹ́ àfa dàbí just professor àbí àwọn doctor kan tó ń kọ́ yẹn ní àbí bí àwọn tíṣà tí ń kọ́ yẹn ní school. Ọ̀tọ̀ ní ìwà, ọ̀tọ̀ ní ìmọ̀, kò jọra wọn. Sufi ni sufi, sufi ò ní kán lọ pààyàn wá. Ẹ má dàkọ, ẹ má include sufi sínú ọ̀rọ̀. Kò sí ọ̀rọ̀ sufi bí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ èèyàn ní jẹ́ èèyàn, èèyàn lásán ní gbogbo wa. Ibi tí èèyàn bá belong, ibi tí èèyàn bá belong sí, kọ́ ló ní kó lọ ṣe nǹkan wá, kọ́ ló ní kó ba nǹkan jẹ́. Kì í ṣe ntẹ́nìkan ṣe a lè fi dá ẹjọ́, a lè gbédájọ́ ntẹ́nìkan ṣe lórí gbogbo èèyàn. No, a lè gbédájọ́ ọ̀rọ̀ ẹnìkan lórí gbogbo èèyàn. Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá ṣẹ̀ náà máa ń bá wí.